Why would you bring your brother to the house without my consent?
Kí n kọ́kọ́ gba àṣẹ lọ́wọ́ ẹ̀, is that what you're saying?
I'm not joking. O ní láti seek consent me as your wife before taking any step in this house.
My angel, áńgẹ́lì mi o, another one tún lélẹ́yìí ò sinimá ńlá. My angel, iṣu tó fẹ́ wẹ̀ sí iyán ni wọ́n fi gúnyán, àgbàdo tó fẹ́ wẹ̀ sí ẹ̀kọ́ ni wọ́n fi ṣògì. Ẹni tó fẹ́ wẹ̀ sí mi, áńgẹ́lì mi àdìde ìjà, ó máa bá wọn wí. Sinimá yìí ní kẹ́ ẹ wò lórí YouTube. My Angel làkọlé rẹ̀.
My Angel, Áńgẹ́lì mi, a movie like hundred, sinimá tó rọ wọn pàtó kẹtìlẹ̀. It is exceptional. Egungun tó lẹ́ni tí ó padà. Ará òun ni tó fẹ́ gbà lọ́wọ́ ara ayé ni o. Ìjàmbá sọlẹ̀ onílé tají. Àbúrò ọkọ tó fẹ́ báyàwó ẹ̀gbẹ́ ẹ̀ lò pọ̀ lágídí. Rapist ò ní lọ láì jìyà.
Mo wọlé, mo bóun àti ìyàwó mi tí mi ò ráṣọ lára ìyàwó mi náà, ó ti faṣọ mọ́ ìyàwó mi lára.
Kò sígbàkigbà tó bá fẹ́ jáde nínú ilé yìí, make sure pé òun search ẹ̀.
Ah, láì sáà mọ̀rọ̀bà.
Are you not?
Ẹ má worry, màá tó send ní new díẹ̀ sí torí màá já sí òwò tí màá fẹ́ search.
Ohun tó ṣẹlẹ̀ nínú sinimá yìí lágbára. Set up here and there. Hunter that was hunted. A criminal trapped in the act. Sinimá titun My Angel. Áńgẹ́lì mi, the movie. Written and produced by Michael Joshua. Directed by Ṣẹ́gun Ògúngbè. Fully packaged by Lawrence Solanke. Starring Kọ́láwọlé Ajẹyẹmí. Sanusi Siakapa. Zainab Bakare. Michael Joshua. Ṣẹ́gun Ògúngbè. Fọ́sàt Balógun, Madam Sajẹ. Lawrence Solanke. Mọ̀súrù Jayégbèmí. Yomi Ṣeyọ́mbọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ìta pàkọ́lé ẹ̀ ní My Angel. Áńgẹ́lì mi. Subtitled in English. Ó ti wà lórí YouTube báyìí. Àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.
Ṣé ìkọ́ ni mo bá wí? Ẹ kẹ́sẹ̀ lórí couch. Nǹkan tẹ́ ṣe yẹn kò ṣe dá. Ṣó dá?